Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, Pásítọ̀ Bíọ́dún, wọ́n ti sọ̀rọ̀ lórí Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn pé kò yẹ kó máa lọ báyìí. Kinní kan báwọ̀ fún kinní kan ni mi ìfẹ́ máa sọ fún wa, torí èmi o, ní tèmi o, mo ò side lẹ́yìn anybody, mi ò gbé sẹ́yìn anybody. Nǹkan tí mo ṣàmọ̀ ni pé kẹ́fíìsì ṣe kíni, kó ti wà equal right, kó ti wà okay. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn wípé láyé ọjọ́ sí, nǹkan báyìí ló máa ń ṣe. Ẹ̀hẹ́n, mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ fún wa ní bẹ́ẹ̀ ni. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
Mo sọ ní orí ayélujára yìí, òun ní ọ̀rọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, igbákejì òrìṣà bá ti ń kì í rèé. Wọ́n ní ẹni tí ikú ò gbọdọ̀ pa, ẹni tí àrùn ò gbọdọ̀ ṣe. A kí yín o, orí adé, kábíyèsí o. Mo kí Olúbàdàn tìlú Ìbàdàn. Ibi tí olè ti ń gbé jàre olóhun, ọmọ ajẹ̀gbíjẹ̀karahun, a máa fìgbín karahun fọ́kọ mu. Mo kí yín o, kábíyèsí o. Bẹ́ẹ̀ ni mo kí Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, mo kí yín o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ó dabẹ́rẹ́, kí àwọn olórí ó máa ṣiṣẹ́ ìbí láàfin, kéku ó máa ké bí eku, kẹ́ja ó máa ké bí ẹyẹ, kí àgàn ó máa ta kó máa tọwọ́ àlàbòsùn. A kí gbogbo yín, kábíyèsí. Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ara ọba la ti yọ ìjọba. Kí ni mo pè é? Ara ìjọba tó wà lórílẹ̀‐èdè yìí láti yọ ìjọba. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó wà lórí ilẹ̀ Yorùbá. Àṣà kan ni mo mọ Yorùbá mọ́ tí mo sì fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Yorùbá a máa tẹríba. Yorùbá a máa kọ́ ọmọ rẹ̀ láti máa bọ̀wọ̀ fún àgbàlagbà. Bíbélì tèmi náà dẹ̀ kà sọ pé bọ̀wọ̀ fún bàbá àti òbí rẹ̀ àti ẹnikẹ́ni tó bá jù ẹ́ lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lóòótọ́ ipò wà, ọjọ́ orí sì wà pẹ̀lú. Ṣùgbọ́n nígbà míì, ipò a máa sọ ọlọ́jọ́ orí, ipò a máa sọ oní ọjọ́ orí kékeré di àgbà. Ṣùgbọ́n bí ènìyàn bá wá ṣe làákàyè, á wá bá ìrìn àjò tó ṣe é bára wọn mu, á bá rìnrìn àjò. Èmi wòlíì ọmọọba Bíọ́dún, èmi a máa sọ pé èmi nìjí látẹnìkan ò lè gbé mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run mọ̀nà. Bẹ́ẹ̀ ni, èmi lọmọ bíbí wọn lóńdó ẹ̀gbẹ́ ọmọọba Òṣèmàwé ọ̀fọ̀nù. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n máa sọ kinní kan fún yín lónìí kí gbogbo ayé máa dìímú. Ó ní pé ọ̀rọ̀ tẹ́ ń béèrè lọ́wọ́ mi yẹn, ó jọ gàté kò jọ gàté, ó mà fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Àwọn èèyàn, èmi àti ìrẹ tá à ń dá sọ̀rọ̀ àwọn àgbàlagbà yìí, òun ló ń kú bá ìrìn àjò ilẹ̀ Yorùbá. Òun ni ò jẹ́ ká mọ ibi tá à ń lọ ní Yorùbá o. Bá a bá ríran létí tá a fi ń gbọ́ràn. Ọba Ọ̀wọ́ Adé pàdé ọba Ládọjà. Ǹjẹ́ àwọn ajé eégún bí? Eégún ni mo mọ̀ pé wọn kì í pàdé ara wọn nílẹ̀ Yorùbá. Wọ́n ní eégún Awólẹ́wà àti Olóòlù ò gbọ́dọ̀ fojú kanra wọn. Àwọn kan tún ní eégún, wọ́n ní tí n bá rí ẹ níwájú máa gbágún lójú, tí mo bá rí ẹ láyè máa wọ̀ fà ọrùn. Àgbà kan àgbà kan tí ń bẹ nísàn òpópó, ó ní kí n bẹ̀bù yẹ̀kẹ́, mo bẹ̀bù yẹ̀kẹ́, gbogbo ẹṣin rán mi sí mi lẹ́nu. Ẹ gbọ́ o. Ó ní Awólẹ́wà o, Awólẹ́wà amẹ̀ṣọ́, awólẹ́wà amẹ̀yẹ, awólẹ́wà o. Bí n bá rí ẹ níwájú, máa gbágún lójú. Bí mo bá rí ẹ lẹ́yìn, máa wọ̀ fún ọrùn. Mo dúró títí ọwọ́ mi ò tó ṣí. Mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò tó ṣí. Mo para alé, mo bẹ̀rẹ̀, mo ní báwo lọ́wọ́ mi ò ṣe tó sí. Mo pèrò ọ̀nà, mo nà gàgàgà títí ọwọ́ mi ò tó sí. Máa gbọ́ o, wọ́n ní àgbà kan àgbà kan tí ń bẹ ní ìsà òpópó. Ó ní kí n bẹ̀bù yẹ̀kẹ́, mo wá bẹ̀bù yẹ̀kẹ́, gbogbo iṣẹ́ wa rọ̀ sí mi lẹ́nu. Awólẹ́wà o, awólẹ́wà amẹ̀ṣọ́, awólẹ́wà amẹ̀yẹ, awólẹ́wà o. Ẹ gbọ́ dáadáa, ìlù tí onílù bàbá mi máa ń lù nígbà yẹn nìyẹn. Ìyẹn ni pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Ẹ jẹ́ ká gbé ọ̀wọ́ adé, kábíyèsí o, orí ìtẹ́ mo kí ọ. Ká gbé ìtẹ́ Olúbàdàn of Ìbàdàn, ká gbé kalẹ̀, kábíyèsí o. Ẹ dákun, kí là ń kí ní kábíyèsí nínú àwọn méjèèjì? Kì í ṣe ọ̀wọ́ adé là ń kí o, bẹ́ẹ̀ ni kì í ṣe Ládọjà là ń kí. Ǹjẹ́ ẹ rántí pé ní ẹnu lọ́lọ́ yìí tí ò tí ì jìnnà, tí ò tí ì sọra rẹ̀ dìtàn, ṣùgbọ́n tó ti fi àrọ́bá balẹ̀, tí Olúṣẹ́gun Ọbásanjọ́ lára àwọn Ìbàràpá àbí ìlú Ògùn ṣáìdì àbí Ìbàràpá ni, àbí lára ọ̀nà náà ni làwọn ọba kéékèèké kárí Ọbásanjọ́ tó dìde dúró, tó ní ẹ dìde, ẹ jókòó. Ẹ dákun, àwọn ọba ò ṣé ẹ dìde, ṣé ẹ jókòó? Kí ni Ọbásanjọ́ mú jáde mẹ́? Ọbásanjọ́ mú ìtẹ́ pírẹsidẹ́ǹtì, ó mú ìtẹ́, ó pa àṣẹ apàṣẹ wá bí ológun, ó pa àṣẹ wá pé òun ni ẹni àkọ́kọ́ tí ń fọba jẹ. Ṣùgbọ́n nígbà míì á débi ìtẹ́ mi, ìyẹn ni pé ẹ mà túmọ̀ tó fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ayé ló gbẹ́nu sókè tá a bú Ọbásanjọ́, tá a bú Àrẹ̀mú nígbà náà pé ó dójú ti ilẹ̀ Yorùbá. Rárá, ìdí tó fi ṣe bẹ́ẹ̀ ni pé mo ò sí láàfin. Oh my God, wọn ò sí ń bọ̀, wọn ò sí láàfin. Tó bá jẹ́ pé ààfin ni wọ́n wà, tó bá jẹ́ pé orí ìtẹ́ baba ńlá baba wọn ni wọ́n jókòó sí. Ah! Ládìgbòlù, wọ́n ní ètùpì tí ń jorí ọmọ aláìgbọràn. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ kìnnì tí ń bẹ láàrin Ọ̀yọ́ ládùúgbò baba Gbádégẹṣin. Orí igbá orí ènìyàn láláàfin fi ń mumi, àbí kò sí lórí ìtẹ́. Ara tá a sọ fún ẹ̀yin yo, ẹ̀yin ọba àkókò yìí nìyẹn, kí Aláàfin ó tó jáde kúrò láàfin. I'm telling you, all of you, mo fẹ́ sọ Yorùbá fún yín lónìí. Kí lẹ̀ ń wá kiri? Ó dòde mélòó lẹ rí ààrẹ níbi tí a ti yọ president? Lóòótọ́, òde tá a pè yín sí, òde tá a pè yín sí, òde Ìbàdàn ni, òde Ọ̀yọ́ State ni. Ṣùgbọ́n láyé àtijọ́, ọba kì í jáde, ọ̀pá àṣẹ ló máa ń lọ. Bọ́ba wa bá bí ọba bá wá kàbùkù nínú patí, àá bọ́bá bá kàbùkù ní patí, ó wọ̀ tiẹ̀ kó kàbùkù. Tí ò bá jẹ́ ayé tó ti lajú, ọba kì í bọ̀wọ̀. Ẹ má dé o, ọba kì í ṣe kí ni, ọba kì í bọ̀wọ̀. Ìrùkẹ̀rẹ̀ lọ́ba fi ń kíra wọn. Ṣùgbọ́n àwọn nǹkan tó wà ń ta lónìí, a ti gbàgbé àṣà àti ìṣe.
Tó bọ̀wọ́ ọba ajé ìmùlẹ̀, kì í ṣe ojú ènìyàn lọ́ba máa bọ̀wọ́. You look at people, ọba múrùkẹ̀rẹ̀ dání, a máa nawọ́ sí ará àta. How dare you? How dare you to check a king? Ọwọ́ òun arọ dànù ni. Ìrùkẹ̀rẹ̀ lọ́ba máa ń gbé léèyàn lórí. Ẹ mọ tí ń bẹ nínú ìkẹ̀rẹ̀. Kí ni ìtumọ̀ ìrùkẹ̀rẹ̀ tẹ́ gbé dání gan? Àṣẹ ni, ọ̀pá àṣẹ Elédùmarè. Bí ọba dọ̀bálẹ̀, ọba jùrùkẹ̀rẹ̀ sí ọba ń kí ẹni, ọba fìrẹ̀kẹ̀ lura wọn báyìí. Gbogbo kókó ló wá, gbogbo dùgbẹ̀dùgbẹ̀ ló wá, kèrègbè ayé ẹ má mú mi lóhùn, àrà òní sán lọ́run kó má kí òkú rẹ̀ ó má fọ̀ láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìgbàgbọ́ tá a ti ní ní Nàìjíríà, ọ̀rọ̀ civilization, òun lè fi dá gbogbo ẹ̀rú. Tèmi tí wọ́n ń sọ̀rọ̀, tèmi náà ń sọ̀rọ̀ sọ̀bà. Àwọn ọba àkókò yìí, ọba olóṣèlú ni wọ́n. Àwọn ọba tẹ̀ ń parọ́ jẹ, àwọn ọba tí ò yẹ lóyè. Tó bá jẹ́ pé ẹ tọ́ bí ó yẹ kẹ́ ẹ ti tọ́, àwọn onílẹ̀ á dìde wá kọ́ ọba. Ẹ̀gbọ́n tí Bíbélì tèmi ń kà ń wí ni, ó ní lanu rẹ gbòòrò, èmi ò sì kún ọ bí ọmọ tí ń kúnú aláboyún. Kì í ṣègbà tí wòlíì bá ṣẹ̀ wá lọ ń kọ́pì ọ̀rọ̀ wòlíì ẹgbẹ́ rẹ̀ máa gbàdúrà. Ó yẹ kó ní ìmọ̀. Ó ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Àìmọye ẹ̀yin ọba tẹ́ ti ń ṣègbé lọ. Ẹ jẹ́ ká wá wò ó ní ti ilẹ̀ Yorùbá ní tòótọ́. Ẹ jẹ́ ká wò ó ní ti sà. Ẹ jẹ́ wò ó ní ti hó. Ládọjà ó ti jẹ gómìnà rí. Ládọjà ó bẹ̀rẹ̀ látòrí senator. Ládọjà kúrò lórí senator, ó jẹ gómìnà. Ó kúrò lórí gómìnà, ó jẹ ọba kékeré. Ó kúrò lórí ọba kékeré, ó wá jolúbàdàn. Atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba ni. Ṣùgbọ́n òun adé ò jẹ́ nǹkan kan. Gbọ́ mi dáadáa, Olúbàdàn ti kọ́kọ́ di ọba kan. Wọ́n ẹ̀gbọ́n kan tó sọ, wọ́n ní you become a stage that before you become a king. Ó ti lọ sí àwọn àyè kan, ó ti mọ nǹkan tó ń pè ní honour. Òkè ṣó wá rò pé Ládọjà máa wá, ẹ̀yin oníwèé ìròyìn ó wá lọ bá Ládọjà. Ládọjà àbẹ́yàn wọn, Ládọjà ó wá sọ fún yín pé òun mọ̀ ọ́n mọ̀ ṣe láyé. Ìwà gómìnà tó fi ṣe gómìnà ló wù yẹn, ìwà ọ̀rọ̀ olóṣèlú ló sọ yẹn. Ṣùgbọ́n ó mọ̀ particularly in career, in anything, ó mọ̀ pé ìtẹ́ Aláàfin ju ìtẹ́ tó ń lọ. Ṣùgbọ́n ìta láti pàdé ara wa. Ẹ wá gbọ́ nǹkan tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀, má jẹ́ kó dọ̀rọ̀ bínú. Wọ́n ní ọmọ tí ò bá ti gbọ́n, ìta náà ti ń kọ́ wálé. Ìrùkẹ̀rẹ̀ ń bẹ lọ́wọ́ Aláàfin. Ah, láyé ikú bàbá yèyé, igbákejì òrìṣà, báwo ló ṣe rí sí? Ta ní ń bọ̀? Ta ní ń jẹun tájá ń jùrù? Ábù ẹ ní bó o bá wàá wá kọ́kọ́ gbérùkẹ̀rẹ̀ lọ́ba. Ìrùkẹ̀rẹ̀ ló yẹ kí Ọ̀wọ́ Adé gbé fún Ládọjà. Tó bá gbérùkẹ̀rẹ̀ pàdé rẹ̀, ìyẹn náà gbérùkẹ̀rẹ̀ kó wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Ìtumọ̀ ìrùkẹ̀rẹ̀ ni pé mo kà ó yẹ. You are honor before you raise that thing up. Tó bá dẹ̀ ti gbé sókè, tó bá ti gbé sókè, tí Ládọjà wàá gbé tiẹ̀ sókè, ìyẹn ni pé ó ṣẹ̀sí gbogbo orí adé nílẹ̀ Yorùbá. Ìjọ wo ni ọba wa ń bọra wọn lọ́wọ́? Ó gbérùkẹ̀rẹ̀ kalẹ̀, ó ń bọwọ́. How it is possible? Ká wá sọ pé ẹ ti lo òrùkẹ̀rẹ̀ tán, wá dì mára yín, ẹ sì wá fa ọwọ́ jáde. Lóòótọ́ ọwọ́ ní síwájú ijó, ṣùgbọ́n ìrùkẹ̀rẹ̀ ló yẹ ó síwájú. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, ọwọ́ adé gbúdọ̀ gbéra ńlẹ̀. Kí mo pè é? Wọ́n ní bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀ kí ọjọ́ orí rẹ̀ bá lè pẹ́ láyé. Afọbajẹ ni, torí pé àìmọye ọba tí Ládọjà ti fi jẹ. Tá a bá wo ti ọjọ́ orí, ó ju ọwọ́ adé lọ. Ọwọ́ adé á wá wò ó pé ìta la wà, Kì í ṣe tẹ́ fi ń kọrin o pé gbangba ìta láwà. Orí adé a máa bọ̀wọ̀ fún orí adé. Èjìgbà ìlẹ̀kẹ̀ a máa tẹ̀ fún èjìgbà ìlẹ̀kẹ̀. Orí adé a máa porí adé ránníṣẹ́. Ṣùgbọ́n kákágbà pẹ̀lẹ́ kọ́mọdé ba lè kí ni káàbọ̀. Gbọ́, ká kí àgbà pẹ̀lẹ́ kọ́mọdé ba lè kí ni káàbọ̀. Wọ́n ní ẹni ò kí ni kú ilé, ẹni ò kí ni kú ilé pàdánù káàbọ̀. Ẹ wo Ṣọ̀ún dìde, Aláàfin á dìde. Kì í ṣe pé wọ́n dìde fún Ládọjà, ṣùgbọ́n yíyí lọba forí bíbẹ́ ṣe, ọba kì í mẹ̀jẹ̀. Má wò pé torí pé mo gbé ìtẹ́ ńlá kalẹ̀, ẹ ti bọ́ sóde. Wọ́n ní eégún tó ti bọ́ ọ̀tá, ó ti kú òní níta wò ó. Gbọ́ mi, eégún tó ti jó ǹta ti kú òní pé à ń wò ó. Ṣé orí ìtẹ́ Ṣàngó ló wà ní òde Ọ̀yọ́ ni? Rárá, ilé àjèjì ló wà. Ṣùgbọ́n tá a bá ní kémi ó dájọ́, torí Bíbélì ní ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Èmi ò rẹ́nikẹ́ni dá lẹ́jọ́, ṣùgbọ́n o, bọ̀wọ̀ fún bàbá wọn ìyá rẹ kó bá lè ṣe kí ni, ká bá lè fún ọ ní ìsinmi. Ìkìlọ̀ pàtàkì, àwọn méjèèjì ni mo kìlọ̀, ṣùgbọ́n wọ́n ní a kì í bú bàbá ẹni lójú ẹni. Wọ́n ti tọwọ́ ojú yín bu yín nìyẹn, ẹ̀ dẹ̀ fọwọ́ wọ́nú. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, bẹ́ẹ̀ bá ti ń bú ìtẹ́ kan, ẹ̀ ń bú ìtẹ́ kejì, ẹ̀ ń bú gbogbo orí adé ilẹ̀ Yorùbá, torí pé àwọn ọba tó wà ńbẹ̀ wọn kì í ṣe ọba o. Èyí tó jẹ́ ọba nínú wọn ò wọ́pọ̀. Àwọn gbàrọ̀gùdù, kí mo pè é, àwọn gbàrọ̀gùdù, àwọn ọba olóṣèlú. Ayé àkókò tá a wà yìí ni mo mọ̀ pé bí ọba ò bá kàwé, bọ́ba ò bá ní investment, lóòótọ́ ni a sọ pé atótóba lọ ló máa ń jọba, ó ti gbọ́gbọ̀ ní nǹkan, ṣùgbọ́n ayé àtijọ́ náà. Ṣùgbọ́n lónìí èdè òde òní, ẹni tí ò sí Amẹ́ríkà, tí ò sí ní Canada, tí ò wá láti overseas, ẹ lè fi jọba. Why? Gbogbo àwọn àṣà tí a ti ń ṣe nílẹ̀ Yorùbá, we have a protocol. Ẹ wá wo nǹkan tẹ́ ń ṣe lónìí. Mo sọ fún nígbà tí mo bọ́ ọ̀tá ní bí ọdún tó kọjá, tí mo sọ nípa Ọwá Ọbọ̀kún nígbà náà, mo fẹnu bà ìrìn àjò Ọwá pé ẹni tán fi jẹ Ọwá yẹn kì í ṣe ọba, ṣùgbọ́n àwọn kan fà á kékọ́rí. Wọ́n náà wọn ò ní gbọ́, wọ́n náà wọn ò ní gbà. Ṣùgbọ́n lónìí kọ́, gbẹrẹgẹdẹ gbiná. Gbogbo àwọn afọbajẹ, ibi gbogbo yín ló ti fẹ́ yọ lóyè lù. Ǹjẹ́ a máa yọ afọbajẹ lóyè bí? Àwọn ìran gbogbo protocol tó yẹ kó tọ̀, ẹ lọ máa wò wọ́n, ẹ lọ wo gbogbo program tán ṣe ń sìn. Ẹ̀yin lẹ ń fìyà jẹlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin orí adé wọ̀nyí, ẹ̀yin lẹ ń tà wá lẹ́rú. Sàálàárìn ajé ní mọ́ máa pẹkọrọ. Ẹ wá gbọ́ lónìí, gbogbo Olúbàdàn, Ṣọ̀ún, Aláàfin, ẹ wá ń pariwo a fẹ́ gba high class ọba, èmi ni màá jẹ́ chairman ní gbogbo ọba ilẹ̀ Yorùbá, èmi ni màá jẹ́ chairman ní gbogbo ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Lónìí ńkọ́, ibi tí mo ti fẹ́ jẹ́ kẹ́ lóòótọ́ ni Mákindé pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá wọnú ìyẹ̀wù, ẹ ṣe wá fẹnu kò pé Aláàfin ni ẹ kọ́kọ́ fi dánwò. Ẹ wá wo orin táwa ń kọ fún yín lónìí. Èwo pápá, èwo nà, Olúbàdàn ti móyè yìí jẹ náà, èwo pápá, èwo nà. Record have set herself now. Ẹni àná ó ti wọ, ẹni èní ó ti di ẹni àná.
Ẹni àná tí wàá dẹ́ni èní. Ìtàn tẹ́ ń sọ ní 1960 yẹn kò tó kò. Olúbàdàn, Aláàfin Ọ̀yọ́ kò lè pàṣẹ fún ẹni tó ní ilẹ̀ rẹ̀ ní lẹ́gbẹ̀ẹ́ títì pé kó gbé kúrò mẹ́. Ṣe mọ̀ pé láyé ìgbàanì, gbogbo òwò ìtàn tẹ́ ń pa yẹn, Aláàfin Ọ̀yọ́ ló máa rule, Ládìgbòlú ló ń rule. Á ní kán lọ kó àkókò ọba Olúrẹ̀mí, wọ́n á ní kán lọ kóyàn wá, wọ́n á kó sínú túbú. Ǹjẹ́ àwọn bí yín dá? Tẹ́ ẹ bá déwájú Aláàfin, táláàfin yẹn tó bá ní kó kúnlẹ̀ ní 30 minutes, tí ò bá tètè gbé ẹ dìde, tí social media bá gbé Aláàfin, yóò fojú balẹ̀ ẹjọ́. Ìtàn wo lẹ wá ń sọ? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ẹ dẹ́kun, ẹ wá nǹkan ṣe. Ẹ dín sórí ìlú tẹ fẹ́ ròyìn rẹ̀ pé ìlú wa rèé. Ọ̀yọ́ State náà ń pè yín, ṣùgbọ́n the largest state in America, in Africa láyé ìgbàanì, Ìbàdàn ni o. Ara Ọ̀yọ́ ló wà. Ṣé tá a bá dá gbogbo Ọ̀yọ́ pátá, Ọ̀yọ́ Mèsì, Ọ̀yọ́ lé, tẹ́ ẹ kó gbogbo yín jọ, ṣé ẹ tó challenge nìkan ni? Ẹ tó bẹ́ẹ̀. Ṣé rí àwọn ọ̀tẹ̀ kéékèèké tẹ̀ ń ṣe wọ̀nyí kò lè jẹ́ kí ìlú yín ó develop. Gbogbo ọ̀tẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá yìí kò lè jẹ́ kí Yorùbá ó dá dúró, kò lè jẹ́ ká ní wọ́n àṣà ohun kan, torí pé we lack of understanding. A pàdánù ìdúró ìmọ̀, a pàdánù ìmọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn wo àwọn kan máa wí, wọ́n ní èpè Láúlẹ̀ ni, èpè Awólọ́wọ̀ ni. Kò ń ṣe èpè. Èmi lọ̀gá, ìwọ lọ̀gá ò tán lára Yorùbá. Òun ló sì jẹ́ kí gbogbo wa ó máa fẹ̀mí wa ṣòfò. A gbà fúnra wa. Ṣùgbọ́n jẹ́ kí jẹ́ ó yé ọ lónìí o, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá ni mò ń bá wí, gbogbo orí adé ni mò ń bá wí. Tẹ́ ẹ bá wá wo kinní kan lónìí tí ò yé eyín rèé, tí n bá sọ fún yín pé àwọn tẹ́ ẹ fi ń joyè, ṣèbí adé lẹ̀ ń gbélé wọn lórí. Ní ayé baba ńlá baba yín tí wọ́n jẹ ìyá lọ́jà ọ̀fun ìlú tẹ́ ẹ wà yẹn, tá ń jẹ bàbá lọ́jà ọ̀fun ibi tẹ́ ẹ wà yẹn, tá ń jẹ high chief, ṣé fìlà kan náà dé ni? Aláàfin wọn fẹ́ fèèyàn joyè, á lọ ṣe adé wá, á wá kọ́ sórí, ẹ wàá dé adé lé lórí. Ṣé adé lẹ fi ń joyè ni àbí ewé lẹ̀ ń jálé èèyàn lórí? Wọn á dẹ̀ kí sẹ́gbẹ̀ẹ́ fìlà rẹ̀ báyìí. Ṣùgbọ́n lónìí, ẹlòmíì á máa lọ nú mọ́tò, adé orí rẹ̀ gan ju ti ọba ìlú míì lọ. Ìyẹn àkọ́kọ́, ẹ̀dẹ̀ mọ́ra, ẹ̀dẹ̀ mọ́ra. Ìkejì, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò yẹra wọn mọ́. Èmi jù ọ́ lọ, ìlú mi ló jù ọ́ lọ. Ìgbà wo lẹ fẹ́ develop ìlú yín? Gbogbo Ọ̀yọ́, ẹ jẹ́ ká wo Ọ̀yọ́. Ṣé ẹ ti rin Ọ̀yọ́ rí? Ohun tí mo rò pé Ọ̀wọ́ Adé ò bá ṣe, òun ní ọ̀nà tí ó ti Ọ̀yọ́ láti Ìbàdàn, tẹ́ bá ti kọjá Akínyẹlé dé Ọ̀yọ́ títí dé Ògbómọ̀ṣọ́. Ó yẹ ká ẹ sowọ́pọ̀ ni, ó yẹ ká ẹ sowọ́pọ̀ ni. Má ṣe gbogbo ojú ọ̀nà yín. Ẹ wo iye ọdún tó ti ń ṣe ọ̀nà Ọ̀yọ́ sí Ìlọrin sí Ògbómọ̀ṣọ́, wọn ò rí parí. Ẹ dákun, ṣé rédíò ẹni wọ́n ní ẹni ò jẹun yóò gbọ́ròyìn? Ṣé rédíò tẹ́ ẹ ṣe yẹn ni la fẹ́ sọ pé ayé ò tó? Ẹ sà, ẹ tí ì ṣe kankan. Ní tí mo fi mọ̀ pé a fẹ́ mọ ọba olórí ọba, òun ló yẹ ká ẹ pé àwọn ọmọ Ọ̀yọ́, àwọn òjò ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, kẹ́ ẹ pè wọ́n nílùú òyìnbó káàkiri àti Canada tẹ́yìn náà wà. Let's come and build estate. Ẹ dákun, estate mélòó ní bẹ nílùú Ọ̀yọ́?
Ìjà máa wò ó. Estate mélòó la fẹ́ kà nílùú Ọ̀yọ́? Ó ṣe ká o, bọ̀tí ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ̀ka estate mélòó ló wà ńbẹ̀ tẹ́ ẹ fẹ́ fi wé tìbàdàn? Àjèjì mélòó, company mélòó ló wà ní ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ ti gbé kalẹ̀ fún àwọn ọmọ Ọ̀yọ́ ju iléèwé nìkan lọ? Iléèwé wo ló tí ì tó? Kábíyèsí, ẹ fi èmi jù ẹ lọ, ìwọ jù mí lọ́lẹ̀. Ẹ ṣe nǹkan tí a máa máa fi rí ìlú Ọ̀yọ́ bí olórí lóòótọ́. Before you can claim a post, kó o tó pera rẹ láṣíwájú, you will develop something. Ẹ jẹ́ kí n lọ sípò ààrẹ wa, kí n yànnàná nǹkan kan fún yín. Gbogbo nǹkan tó mú orílẹ̀-èdè Nàìjíríà tá a gba kámú lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed ọmọ Tinubu rèé, torí pé ó ṣe aṣáájú, wọn pè é ní aṣíwájú of APC nígbà náà. Kò sí ẹnìkan, kò lè sí ọba kan tó sọ pé òun ló ń já ewé aṣíwájú lórí Bọ́lá Ahmed. Ibo ọmọ rẹ̀ ló lọ joyè lákàtà yín lọ́yọ̀ọ́? Ibo ni Tinubu ti joyè tẹ́ ẹ sọ pé ẹ rí ibi tó ti joyè o? Wọ́n kéwìlé lórí pé aṣíwájú of Yorùbá land, ṣùgbọ́n gbogbo yẹn, gbogbo wa ń pè ní aṣíwájú. Kí ló fi ṣaṣíwájú? Ó fi ọgbọ́n àti ìmọ̀ àti rẹ̀. Gbogbo Lẹ́kí lónìí, gbogbo àwọn Ìkòyí tó gbogbo tó wà láyé Àjá Lẹ́kí tẹ́lẹ̀ ò ju pé ká wà ní Ìkòyí VI. Lẹ́yìn ẹ̀, estate tó tún wà lájà àti gbogbo rẹ̀ kò ju VGC lọ. Ṣùgbọ́n lónìí, we are talking about Lekki, different places in that place. Ó mú ọgbọ́n rẹ̀ wá, wọ́n bẹ̀rẹ̀ sí ń develop ẹ̀ lóríṣiríṣi. Lọ sọ́nà Badagry, estate lọ rẹpẹtẹ. Lọ sọ́nà bí estate agent ni. Ilẹ̀ wa, ilẹ̀ Èkó wá appreciate débi pé àwọn ọmọ Ọ̀yọ́ gan rà bẹ̀, tó jẹ́ pé wọ́n ń ta a plot of land ní 100 million, 200 million, 300 million, 300 billion ní ilẹ̀ lásán. Ẹ̀sà ọgbọ́n wo lẹ fẹ́ dá ọwọ́ adé tí ìlú Ọ̀yọ́ á fi di ńlá tá a mọ̀ pé olórí ni? Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Bá a bá wá fà á títí ká bá pín Nàìjíríà lónìí, ibo náà fẹ́ gbé capital ilẹ̀ Yorùbá sí bí ò ṣe Ìbàdàn? Gbogbo ẹnu mo fi sọ, Ìbàdàn náà máa gbé sí. Ṣebí Awólọ́wọ̀ fi Ògùn State lẹ̀, ó wá kọ́ Cocoa House sí Ìbàdàn, ibi tó yẹ. Ṣé ẹ ti rí pé ẹ jẹ́ ká wò ó dáadáa, gómìnà mélòó ló tinú Ọ̀yọ́, tó ti tinú Ọ̀yọ́ jáde? Ẹ jẹ́ ká tó jẹ́ pé ìdíje Ọ̀yọ́ ni. Lẹ́nu ọjọ́ 3 yìí, Akálà, àbí ibo nílùú Akálà? Ògbómọ̀ṣọ́ ni. Ògbómọjúbú, Ògbómọ̀ṣọ́ ni. Ládọjà, ọmọ ìlú Adébáyọ̀, ọmọ ìlú Bo. Èyí tó tún bẹ́ẹ̀ yìí, ọmọ ìlú Bọ́sà. Ìbàdàn ní í jẹ gómìnà. Bọ́mọ Ògùn, báwọn ọmọ Òkè Ògùn ò bá jẹ gómìnà, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ á jẹ gómìnà. Ẹ̀ẹ́sà àwọn ọmọ Ọ̀yọ́ àfi ọ̀tẹ̀. Mi ò bú Ọ̀yọ́ o, but mo ń pè yín ṣàkíyèsí ni. Gbogbo olùgbọ́ mi tó ń gbọ́ mi pátápátá, ẹ jẹ́ ṣe làákàyè, ẹ má jẹ́ ogún òkè wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tí wọ́n ní Yorùbá ló máa sọ̀rọ̀ lórí gbogbo wa ní èdè gbogbo ilẹ̀ Yorùbá. Lóòótọ́, èdè everybody ló ní language ẹ̀. Lòlùbọ́nù owó ọ̀gbẹ́ múnimúni ní bọ̀ òní èdè kan láàrin Ọ̀yọ́ tó nù ní. Sọ yàtọ̀ sí sókò, yàtọ̀ sí pé sọ́ọ̀fọ̀ lẹ́sẹ̀ kan. Ẹ wo èdè Ọ̀yọ́, èdè Ìbàdàn, kó sì sí àlọ́ fi jókòó. Kí ló jẹ lánàá? Ẹran síkìn. Ó yàtọ̀ síra wọn, but èdè kan wà tó jẹ́ general language tó pa wá pọ̀, òun là ń pè ní Yorùbá. Yorùbá, A dẹ̀ rí i pé yóò báyìí ó wá láti ìlú Ọ̀yọ́ lóòótọ́. Kí ló wá dé tí ìlú Ọ̀yọ́ òun ò gangan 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 tá a ní nǹkan àfi wúrí? Ẹ sà, àwọn nǹkan tó yẹ kó máa bá ìjọba sọ lákòókò yìí nìyẹn. Ẹ wo ọ̀rẹ́ yín, ẹ wo ẹni àwọn tẹ́ ẹ bá ń figagbága, ọdún wo lẹ lórí oyè tẹ́ ẹ ti figagbága? Ẹ sà, ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ ṣe mẹ́dọ̀ o, Ọlọ́run ní sọ wípé ẹ ṣe mẹ̀lẹ́ o. Ẹ wo Ọọ̀ni of Ifẹ̀, lóòótọ́ ìwà rẹ̀ náà ò dáa, èmi ń gbèsè yìí nǹkan tí ò dáa, adákẹ́símọ́ sọ̀rọ̀ ìka èèyàn ní jẹ́ báwọn. Kábíyèsí yìí sọ̀rọ̀ sí yín o, ní tó sọ̀rọ̀ sí yín o, ní sì sọ̀rọ̀ sí yín o, ní tí mo rí ni mò ń sọ o. Ẹ̀gbọ́n, ìwà tóun náà ò dáa, ṣùgbọ́n ó gbìyànjú. Ilé Ifẹ̀ òun náà tíráì níwọ̀nba tiẹ̀. Àwọn èèyàn ńláńlá tó fi joyè, wọ́n máa kọ́ museum síbẹ̀. Ẹ wò ó, Ilé Ifẹ̀, nǹkan kan wọ̀nyí ló yẹ ká dì mú. Bàbá, nǹkan yìí ló yẹ ká dì mú sà. Nígbà tí Awólọ́wọ̀ tó kọ́ yunifásitì àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá, ibo ló kọ́ sí? OAU, ibo ló kọ́ sí? Ilé Ifẹ̀. Kò ṣe wá kọ́ sí ìgboro Ọ̀yọ́. Ṣé ó jẹ́ ọmọ bẹ̀? Ṣe bí ọmọ Ìjẹ̀bú Òde ni? Àkọ́kọ́ nìyẹn. Ní ìgbà tí ẹni tán fi jẹ Ọ̀dọ́lé of Yorùbá land, èyí tó jẹ́ bàbá Ìjẹ̀bú àbí Kẹ̀ṣítì, bàbá Kẹ́mi Ọláyógún o, nígbà tóun náà ó padà lọ ṣe nǹkan, ó lọ kọ́ hall ńlá, ó lọ kọ́ sílé Ifẹ̀, museum ńlá. Lónìí, ọkọ̀ bàálù mà ti ń bà sílé Ifẹ̀. Ẹ̀sà, ṣé ọkọ̀ bàálù náà ti ń bà sọ́yọ́? Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ ká ẹ jókòó, ká ẹ pè gbìmọ̀ lé lórí, kẹ́ ẹ yíwà ayé àtijọ́ akónilẹ́rú. Bá a bá ní a máa sọ̀tọ̀ Ọ̀yọ́, nǹkan kẹ́ ọ, torí pé ìtàn yín wà nílẹ̀ bíi pé ẹ̀ ń fi wá ṣoko ẹrú, ẹnu iye ẹrú tẹ́ ẹ tà. Ọ̀rọ̀ yín àti olórí ẹrú tí ń bẹ ní United Kingdom tó kú lọ́jọ́ sí, ìlú yín àti rẹ̀ ò yàtọ̀ o. Tá a bá ní àwò, ẹ fi wá sí ẹrú nílẹ̀ Yorùbá ni o. Ẹ sà, gbogbo ogun tí Aláàfin jà, ẹrú náà fi wá kó ẹrú. Wọ́n ń gbéjà ká everybody mọ́lé ni o, láti fi gbogbo ọmọlé Yorùbá kẹ. Ṣùgbọ́n àkókò yẹn ò tí tó. Ẹ̀yin pátápátá, ẹ̀yin onítàn tẹ́ ń pàtàn, ẹ rí ìtàn yẹn pa, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ sà, àkíyèsí ni mò ń sọ fún yín. Àwọn nǹkan kan wọ̀nyí lè máa fi pa gbogbo ọ̀rọ̀ yìí rẹ́. Kí ni ìjọba tó ti gbé kalẹ̀ tá a lè rí as record ní ìlú Ọ̀yọ́ pé òkè o, ẹjá lọ ìlú Ọ̀yọ́ ká lọ mú nǹkan báyìí ó jáde? À á lọ sí OAU, à á lọ zoo nìbàdàn, àbí à á lọ zoo nìbàdàn, the first, à á lọ stadium bí wọ́n ti gbá bọ́ọ̀lù, à á lọ Cocoa Board. Ṣé àwọn nǹkan wọ̀nyí ò ti tó tá a fi ń ṣe? Ẹ wá wò ó lónìí, high class ọba, chairman ọba àkọ́kọ́ tán ní kẹ́ ẹ máa rotate, Ọ̀yọ́ náà tó gbé fún Ládọjà náà tó gbé lé lọ́wọ́. Kì í ṣe pé ẹ tọ́ sí i láti jẹ́ adé àkọ́kọ́, ṣùgbọ́n wọ́n wo ọjọ́ orí yín, wọ́n wo the level that you have, they look at your standard of your, wọ́n wo education yín, wọ́n rí i pé you are don't have any understanding lórí ibi tẹ́ wà yẹn. Wọ́n rí i pé ipò yẹn ẹ kà wà ń bẹ̀ ni, ẹ ní òye nǹkan kan lórí ẹ̀. Ṣé o rò pé àwọn tí wọ́n fàlùmọ̀kọ́rọ́ yìí wọ́n fi ṣe, wọ́n fi ń gbé ọba síbẹ̀, wọ́n máa ń padà, wọ́n náà ń padà regret pé ẹni ìjẹ Ládọjà is not who you cannot be regret that Ládọjà become a King of Ìbàdàn. A lè regret láíláí because ó ti kọjá lórí àwọn ipò ẹ̀dá. Gbogbo àwọn tó ń tì yín sá, ẹ padà lẹ́yìn wọn. Ẹ jẹ́ ń sọ mẹ́ta tí mo ti sọ mẹ́ta fún yín. Àwọn kan wà, wọ́n fẹ́ tètè kéje kẹ́ ẹ kú lórí ipò yẹn kán bọ́ síbẹ̀, torí pé wọ́n fẹ́ gbé ẹni tí ó pa yín. Wọ́n ní ẹni tí ń jayé fẹ́ni tí ó fi jayé, ẹni tí ó fi jayé ó wọ ẹni tí ayé ń ṣe. Àwọn táyé ń ṣe náà ń tì yín sà. Àwọn táyé ń ṣe, àwọn ni wọ́n ń tì yín sí àwọn ọba ńlá míì. Àwọn náà ń tì yín sí àwọn tí ó yẹ kẹ́ ẹ tì sí. Irú àwọn ẹni yìí ló yẹ kẹ́ ẹ belong to. Ìtàn lẹ́ ń gbọ́, ó yẹ kẹ́ ẹ belong to àwọn ọba láti lè jẹ́. Kì í ṣe àwọn ọba ilẹ̀ Haúsá tẹ̀ ló ń bá yẹn ló yẹ kẹ́ ẹ belong to. Àwọn ọba tí ó fọ̀nà hàn yín nílẹ̀ Yorùbá. Báyìí là ń ṣe, báyìí là ń là. Mẹ́ta ni ọmọ láìlo. Ẹjẹ́ là á. Ẹ padà sílé, ẹ lọ bọ́ wọn onílẹ̀, ẹ farabalẹ̀, ẹ má ṣe bí ọ̀gá. Mo lè ṣe bí tẹ́lẹ̀. Ìwà yín gangan ní kẹ́ ẹ wù. Ọwọ́ adé, ìwà rẹ gangan ní kó wù. Má wùwà ìgbéraga. Mo pé ìwọ ìyàwó Ọwọ́ adé, pé ọkọ rẹ sínú ilé, túbà tẹ aṣọ rẹ fún wá ń bí. Má sọ mí dòpò ọ̀sán gangan fẹlẹfẹlẹ yìí. Ṣe rí ọ̀rọ̀ tí ó tún ya sórí social media lọ́la lẹ́nìí? Òun ni pé gómìnà Mákindé declare Olúbàdàn as chairman of all obas in the Ọ̀yọ́ State, number one. Ó dẹ̀ máa lo ọdún 2 mẹ́. Ńgbà ó bá tún lo ọdún 2 rẹ̀ tán, Ṣọ̀ún ó tún bọ́ síbẹ̀, yóò tún lo ọdún 2 lẹ́yìn ẹ̀ ló ṣe wá kọ̀ wá dé. Ṣé tó bá dọ́wọ́ rẹ̀, wàá lò gbélé mọ́ láti kọ́ sí ìwé òfin yìí. Gbogbo tẹ́ ń pariwo pé ẹ ó nìkan ló yẹ kó jẹ́ chairman títí láéláé, ẹ pẹ̀lẹ́. Ṣé ńgbà tí tòǹdó ṣẹlẹ̀, ẹ dákun, kàná bá wí Òṣèmọ̀wé of Oǹdó, Déjì of Àkúrẹ́, Olújì of ilẹ̀ Olújì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kan mọ́ wa, àwọn tìkálẹ̀ má pọ̀ mẹ́, ṣùgbọ́n wọ́n lọ mú ọ lọ́wọ́ ọmọ kékeré, wọ́n fi jẹ chairman gbogbo obas. Kò sẹ́ni àwọn ọmọ Oǹdó ò pariwo, a sọ̀rọ̀ jákujàku bíi tẹ̀yìn ọmọ ẹ̀yìn ọmọ Ọ̀yọ́ yìí. A rí lóòótọ́, ṣùgbọ́n a dákẹ́, torí tá a bá ní làákàyà, a gbọ́dọ̀ sọ̀rọ̀ sílé bàbá ẹni. Bàbá ẹni sòpá, a ò gbọ́dọ̀ a máa wí pé ẹpọn bàbá mi ju ẹpọn bàbá rẹ lọ làá wí. A ní sọ pé bàbá mi sòpá, ṣé bàbá rẹ sòpá? Tó o bá ti ń sọ pé bàbá rẹ sòpá, ń bú bàbá tó bí ọlọ́mọ nù. Ẹ̀yìn táyé ń wí ni pé ẹpọn bàbá mi jẹ́ pọn bàbá rẹ lọ. Ìtẹ́ fi dayé rí nìyẹn tí olóṣèlú òfin rí ti nírò nìyẹn. Ẹ jẹ́ kí wá pè yín ṣàkíyèsí kí n tó máa lọ. Àkíyèsí pàtàkì tí mo fẹ́ pe gbogbo ọmọlẹ̀ Yorùbá sí ni pé ọba ò, àwọn ìjọba ò lè fún yín láàyè torí pé ọ̀rọ̀ inú yín ò kò. Lónìí ẹ̀ ń lọ́kòkó, ẹ̀ ń lọ́bì, ẹ̀ lọ nígbà òjò, ìgbà ẹ̀rùn lẹ lọ ń lọ́kòkó, yóò máa gbẹ mọ́lẹ̀ ni. Torí pé nígbà tẹ́ ẹ̀ lè bára yín wí, èmi lọ̀gá, ìwọ lọ̀gá, èmi jù ọ́ lọ, ìtẹ́ wo ló ju tẹ́nì kejì lọ? Ṣé bó o bá ṣe aráàlú, ṣe bọ́ba ló lọ ṣẹ̀wọ̀n yẹn? Tó o bá ṣe local government chairman, ègbò ibi tó dé Aláàfin, tó o bá ṣe local government chairman kan nílùú yín bẹ̀rù ẹ sà, wọ́n fi mú yín dánrin ibi tẹ́ ẹ̀ lẹ́nu dé. Local government chairman tẹ́ ẹ bá ṣe, ó lè kọ̀wé sí council pé kán fà yín yọ, kò sì sí tí ó ṣẹlẹ̀. Ṣé rí olúwo tí ń bẹ́ kiri bí ọ̀pọ̀lọ́ wọ́n wò ó ṣe fún ni, wọ́n wò ó pé a fẹ́ dójú ti Ọ̀ṣun, a fẹ́ sọ pé lé ọba kúrò lórí oyè, torí ẹnu tí ń kù ìlú Ọ̀ṣun. Àìmọye atrocities tí àwọn ọba Ọ̀ṣun ti fà tẹnu ń kùn wọ́n. Mélòó mélòó ṣe bí àwọn ọba wà lẹ́kọ̀ọ́ yìí, Èkó alómisálẹ̀gbẹ́. Ìjọ wo lórí pé ká sọ pé olówó Èkó àti oníbàdágìrì wọ́n jàre? Ìjọ wo lẹ gbọ́ pé Ọba Elégùṣì bó wá bú ó déwájú ọba Èkó, kò bọ́wọ́ rẹ̀. Wọ́n wá gbà tí olúkúlùkù mọ̀ yí ara rẹ̀. Party mélòó náà ń pàdé ara wọn? Bẹ́ẹ̀ náà sì ń lọ party, wọ́n ń lọ party. Ẹ̀yin high class ọba ilẹ̀ wa sọ̀rọ̀ ayé do ní yẹ̀yẹ́ káàkiri. Ẹ wá sọ̀rọ̀ ayé dọba social media. Odidi Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ẹni tí igbó ò gbọdọ̀ pa, ẹni táàmù gbọdọ̀ ṣe. Ẹlòmíì nígbà ní ìwà láàyè Lámídì tó kù yìí, wọn ò dá mọ̀. Àfìgbà tó bẹ̀rẹ̀ sí ń fẹ́ ìyàwó tí bàbá dàgbà má ṣẹ̀dá bí Aláàfin mọ̀. Invitation card, báwo ló ṣe jẹ́ tó fẹ́ lọ fún ní invitation card tó dẹ̀ máa lọ bẹ̀ láì jẹ́ pé president ló pè é? Ẹ̀yin ní ká ẹ lọ ṣe mẹ́dọ́. Gbogbo party jákujàku tẹ́ ń lọ, ẹ padà sáàfin, kẹ́ ẹ lọ máa káyé máa wá bá yín láàfin. Ààfin wọ́n máa ń sọ̀ sáàfin ọba ni. Ọba ń gbèrú ọ̀bọ̀ wàá gbá pamọ́ ságbẹ́. Ẹ wà wọn ẹ ń ṣe bí Aláàfin, ẹ wá ṣe bí Ọọ̀ni of Ifẹ̀. Ẹ ṣàkó lè yẹ yín. Ẹ lọ kọ́lẹ̀, irú yẹn ò yẹ yín. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ ipò. Wàá wo the caliber of the people you are, wàá wo irú èèyàn tó jẹ́. Gbogbo ẹni tẹ́ ẹ sọ, pàápàá jùlọ Àlùmọ́rùf, ẹ bá kábíyèsí yín sọ̀rọ̀ kó padà sáàfin, torí you cannot have any respect from anybody. Ṣé orí ètò ìṣèrí yẹn kékeré ni o, kékeré ni. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ lọ́jọ́ kìíní àná, Ọọ̀ni of Ifẹ̀ lọ́jọ́ kìíní àná àti Èkó àti Elékòó má jọ fà á ń gbọ́ òkú òun bẹ̀. Ẹnu tí ayé dàbò ló jẹ́ kí iná sọ láàfin ọba yẹn, torí pé ó wá síbẹ̀, wọ́n pàdé lórí ẹ̀. Ṣùgbọ́n tí gbogbo ọ̀nà, wọn ò rí yín l'Amẹ́ríkà, wọn ò rí yín Canada, ilẹ̀ Haúsá, ẹ mà páwọn èèyàn ń wò yín sá. Fúlàní ń pa wá, ẹ̀yin ló ń bá Fúlàní, ọba Fúlàní ṣe pọ̀. Ẹ fi ọ̀nílẹ̀ ọ̀nílẹ̀ kó máa bá wọn ṣe lọ. Ṣe rí ẹ̀sìn tí ẹ ti pọ̀ jù lórí social media? Téèyàn bá máa gbayì, àmọ́ iye ọba tó ń bẹ nílẹ̀ Yorùbá tó lè ra gbogbo yín pajẹ, ṣùgbọ́n kò kọjá ààfin rẹ̀, ó sì ń jáde. Gbogbo ilẹ̀ wa máa ṣàṣehàn ṣáà tí ẹ bá rí ibi tó bá ti ń jẹun, sáà rí ibi tó bá ti ń jó, sáà rí láì já ààfin, ẹ wàá daṣọ bolẹ̀ kán sáà mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ dé. Ṣé irú àyè tó jẹ́ jókòó sí wọn, orí àga pínlẹ̀ sí wọn, ní ayé ìgbà tí àwọn ọba gidi lọ, wọ́n máa lọ gbé ìtẹ́ wọn, àga ayé wọn. They will go and take their chair. Irú àga tí mo fi jókòó bí ọba yìí, wọ́n á gbé tẹ̀lé kábíyèsí jáde ni. Ọba ń jókòó sórí anyhow chair. Tẹ́ ẹ̀ bá mọ̀, ọba kì í jókòó sórí anyhow chair. Tó bá ti débẹ̀, tó bá ti wò báyìí, àyè ọba, àyè ọba ọ̀tọ̀ ni. Ẹ wá jókòó sáré orí chair onígi, ẹ káwọ́ lórí table. Odindi ọba ilẹ̀ Yorùbá, high class. Ara tá à ń sọ náà nù ni. Ẹ já sọ òótọ́ ọ̀rọ̀. Ibi tí ọba bá wà, okay, why do you respecting a king than governor tó máa lọ ọdún 4? Torí pé ẹ bọ̀wọ̀ ara yín ni. Why do you expect àwọn tí wọ́n sá kúrò lórí oyè, tó jẹ́ pé EFCC ó máa padà lé wọn kiri, àti wọ́n tó ò ní kúrò ńbẹ̀ títí dọjọ́ kú rẹ̀? Àyè yẹn wọ́n ló ní, àfi tí kú bá pa ẹ́ lókun, àfi tó bá ṣàṣemọ́ṣe tán lé ẹ kúrò lórí oyè lókun. Wọ́n àbálẹ̀ ọ, wọ́n ní bí kinní kan ò bá kú, wọn ò ní fáwọ́ ẹ̀sọ́ ìgbẹ̀dú láyé. Gbélére ò bá kú, iwájú relé rẹ̀ kì í wú koríko. Àyè tó jẹ́ pé ẹ̀dùn ni lóòótọ́, máa ń du gómìnà, ṣùgbọ́n kò kọjá ọdún 4, yóò tún máa bẹ̀bẹ̀ lọ́bì lọ́kòkó ni. Ọba ẹ wo Mákindé tó gbé ọ̀pá àṣẹ lé yín lọ́wọ́. Mo fún ní ọdún 1 sí ọdún 2, ó ti dára àlù. Kò tún tó bẹ́ẹ̀, kò tún yẹnu sí yín láti sọ̀rọ̀ anyhow wọn. Ṣùgbọ́n lónìí, bí ilẹ̀ má dọ̀ yìí, ó lè yọ rẹ̀, ó lè yọ yín lóye. Àṣẹ ọdún 4 yàtọ̀ sí àṣẹ ayérayé o. Ẹ sà, ìwọ tó fẹ́ pè mí wòlíì síta, màá máa sọ fún ẹ pé mi ń ṣe ẹni àwọn ọlẹ̀ ń bá débi tí ò yẹ kí n dé, kí n má rí bó ṣe ṣe mí, màá kó sínú ọkọ̀ mi, mò ń lọ lé mi nu. Ààyè rẹ, àga rẹ. Ẹ wo àwọn ilẹ̀ Haúsá yẹn, when they are coming, they will present where they want to sit down. Ẹ wo bá ṣe máa tẹ́ aṣọ sílẹ̀, ẹ wo bá ṣe máa họ́nà wọn. Wáyé, kí ló dé tẹ̀yìn ọba àwọn tẹ̀ kì í họ́nà ara yín? Àga táwọn aráàlú fi ń jókòó, ó mọ irú àwọn obìnrin tó ti ṣe nǹkan oṣù sórí àga tó gbélẹ̀. Ẹlòmíà wá gbọ́wọ́, àwọn á ní ajá rẹ̀ á kọ́kọ́ lọ gbé wọwọ́ sí àga.
You need to have a special chair before you come to the occasion. Look at the president of Nigeria, ọdún tí ó lọ́dún 8 ọbẹ̀ tí ó kúrò mẹ́. They will do a special chair for it. Ẹ sà, tẹ́ ẹ bá máa present ara yín, you need a presenting the good things. Àga ọba ló yẹ ká fi síbẹ̀, ká mọ̀ pé wọ́n á dẹ̀ tún gbé lógo orí pé Aláàfin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe ibi tán ti so yín pọ̀ táyé ò gbà yín, ẹwà yín mẹ́tẹ̀ẹ̀ta Ṣọ̀ún dìde kó ba lè ráyè kọjá. Ẹ̀yin ọba, ẹ pọ́nra yín lè, ẹ ṣera yín dáadáa, àhọ́nà ara wa. Ẹ jẹ́ kí ẹjọ́ wo lẹ gbọ́ àwọn ọba tẹ́ ẹ lọ kí nílẹ̀ Haúsá wọn, Sokoto, Emir of Sokoto, Emir of Kano àti Emir, ẹ wo bá ṣe múra fún wọn, ò lè súnmọ́ wọn, wọ́n máa kúnlẹ̀, everybody aparúgbúrúgbú ni. That is the way you supposed to present yourself. Bó o bá ti pe gbá rẹ, ẹ̀yin náà lẹ kúkú sọ bó ní gbá bá ti pa gbá rẹ̀, òun láò fi pé ẹ sà. Tẹ́ ẹ bá ọ̀nà tẹ́ ẹ kó thousands of people sẹ́yìn, ibi tẹ́ ẹ fẹ́ jókòó sí ló fẹ́ rí dínkù yìí. Ó yẹ ká ẹ wà ga ẹ lọ́ọ̀kan báyìí, ẹ dẹ̀ yí padà. Ókè, ẹni tó pè é sókè yẹn pé ọba ò kì í jókòó sórí iṣẹ́ yẹn. Ẹ̀yin náà wo orú àga tẹ́ ẹ fi jókòó, ẹ̀ka báyìí lórí àjà. Ṣé àìrówó ràga ni àbí báwo? Bẹ́ẹ̀ bá ti ó bá kù díẹ̀ kẹ́ débẹ̀, ẹ ní special motor tó máa gbága yín débẹ̀. Kẹ́ ẹ tó bọ́ọ̀lẹ̀, wọ́n ti lọ gbé síbẹ̀. Ṣé oríṣi ṣíà kọ́ ẹ̀ kẹ́ má tiẹ̀ gbága? Ṣé ṣíà gidi ò wà? Pé fún àwa gan, à ń ṣàjọ̀dún gan nílé ìjọsìn wa, à ń pe àwọn ọba, ó ná wọn sí àtàmọ́ rẹ́ǹtì fún wọn pé ọba ń bọ̀, káwa wo irú ètò ìjókòó. Wọ́n máa ṣe space, a space kò gbọ́dọ̀ ní table, stool ló yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ ẹ̀ bá mẹ́kọ̀ọ́, àwa kọ́ yín. Bíbélì ní ká pa àwọn ọba lé gidi gan ni, because ẹ̀yin ni igbákejì òrìṣà, kì í ṣe òrìṣà ti ayé. When Yorùbá ló sọ pé igbákejì òrìṣà, when you are talking about the second command of God, ẹ̀yin ni. Kí ló wá mú gbogbo ilẹ̀ Yorùbá wá ń dàrú lórí yín? Ilẹ̀ Yorùbá wá ń dàrú, gbogbo nǹkan ilẹ̀ Yorùbá ò tó, eku òkè bí eku, ẹja òkè bí ẹja mọ́. Gbogbo èèyàn wá ń ṣépè fọba. Ẹlòmíì ní orí rẹ̀ burú, ọba wọ́n máa dárúkọ ọba báwọn, dárúkọ ìtẹ́ báwọn lẹ́nu tiyín. Ẹ wá dẹ̀ ní káwọn alálẹ̀ kálálẹ̀ ó gbèjà yín jà. Ẹni kára ó máa ń ní onílé kó máa ń lálejò. Ẹni káwọn ọmọ yín tẹ́ ń rán lọ lú òṣèlú olóṣèlú ṣe, ẹ̀yin lẹ́ ń fún wọn ní májèlé jẹ. Gbogbo orò, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ń pariwo àṣẹṣẹṣẹ ní ọba tí ó máa ṣẹṣẹ, ọba tó ṣe kìnìkan, báwo ni ó sì máa ṣẹṣẹ ńgbà tọ́ba wà rẹ well organized? Ṣé ọba máa dédé jí ní ààfin rẹ̀, á dẹ̀ dédé rárá àlú? Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ó ṣe nǹkan oṣù, á dẹ̀ máa bọba lọ́wọ́, ọba tí yóò wúre fún ìlú rẹ̀. Àìmọye obìnrin míì tó máa dédé kọjá láwájú ọba. Igbákejì òrìṣà lọ́ba. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń gbé nínú inú igi ó sọ̀rọ̀, wérewére tí ń gbé nínú odò kì í fọhùn, àrá tí ń sán tí ń dá dúró. Elédùmarè jíwìnìkì ìlẹ̀kẹ̀ tí ayé, ẹni tí ń ṣàkóso gbogbo orílẹ̀-èdè, ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fúnra ara rẹ̀, wọ́n ní orí tí ò dádé, inú ìlẹ̀kẹ̀, inú àpò ìkòkò idẹ ló ti máa ń jáde. Ọ̀nà pọ̀sán lọ́lọ́run máa fi jọba. Ẹ wo gbà tí Dáfídì ó jọba, ẹ wo gbà tá ó bí Jésù, ibi àwọn kan tí ò tọ́ la bí sí. Gbogbo ẹni tó bá jọba láyé, tó bá dùn ọba, ó ṣèrú o, wọn ò ṣèrú o, ó wá padà sọ ẹ́ dọba. Ọlọ́run ló pè é lọ́ba. Bá a bá jáde bí wòlíì kan sọ pé ẹni yìí Ọlọ́run kì í, ó ní kẹ́ ẹ má fi jọ, tẹ́ ẹ bá ti fi jọ, Ọlọ́run ló fẹ́ jẹ́ ó jẹ́. Ṣùgbọ́n mà pé Ọlọ́run máa ń fi àwọn èyí, ó máa ń fàyè gba ibi, ó máa ń mú àwọn tí ò tọ́ jẹ ọba láti fìyà jẹ àwọn tí ò gbàgbọ́. Torí tá a bá bá yín wí, tẹ́ ẹ̀ bá ti gbọ́, ó wá mú ẹni tí ó bá yín wí, yóò mú wá bá yín. Ṣùgbọ́n ìyẹn kọ́ là ń sọ lónìí. Mo ń sọ nípa tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ojú ẹ̀mí rẹ wàá jókòó sà tó o bá kí n wo social media lọ wò lónìí, kó wò mí bá mi òwò adé. Ẹ farabalẹ̀ o, ẹ gbọ́ mi dáadáa. Kábíyèsí, Ifá tẹ́ ẹ dá, ọ̀pẹ̀lẹ̀ tẹ́ ẹ fi tẹ̀lẹ̀ 17 tán gbé kawájú yín, ọlọ́kùn omi tí ń bá yín wò ó, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń le tí ń bá gì sọ̀rọ̀. Èmi ni mò ń gbóhùn eku tí mò ń gbóhùn ẹyẹ o. Èmi wòlíì ọmọọba Abíọ́dún ni.
Bàbá aláṣeyọrí, kí n bá sọ̀rọ̀ sọ̀rọ̀ yín, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣàtúnṣe ni o. Àwọn òríran rán dáadáa, èyí tí wọ́n sì ń sọ yìí mi sọ pé ìran etí wa kún ni ló yẹ abọ́ta. Ṣùgbọ́n àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá máa pè wọ́n ká gbogbo yóò dé wọn létí, bẹ́ẹ̀ bá máa pè wọ́n kólùgbèjà ó gbèjà wa lọ́wọ́ àwọn òṣìkà, kẹ́bọ ó lè fún, kẹ́bọ ó lè gbà, kétùtù àdúrà ó lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú ọba tó dá ayé tó dá ọ̀run, eléjù àti gbogbo ayé ń forí balẹ̀ ẹ fún. Orí ni ò jẹ́ fọrún balẹ̀. Mo rógbá ọ̀tún, mo rógbá òsì, etí mi ró koko nínú ilẹ̀. Kábíyèsí Ọlọ́run yẹ̀pẹ̀ tó sọ mí dènìyàn. Ọlọ́run là ń kí yẹn. Èyí náà jí ẹ̀ka Ọlọ́run. Kò sọ èyí ná. Mo dákẹ́ díẹ̀. Mo lọ mú mi, mo gbómi mu, ẹ jẹ́ mo yangan. Ẹ jẹ́ wá fìkìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media. Ṣé ẹ rí kinní kan ò yé yín o? Wọ́n ní tara ilé ẹni bá ń jèkúrú, tó bá ń jèkútélé onídodo, kì í ṣe nítorí ara rẹ̀, torí àwọn tí ó àwọn nígbà táwọn ẹ̀yin ará ilé tẹ́ ẹ̀ bá bá wí, nítorí pé ẹni tó bá súnmọ́ ni, torí pé torí ọ̀hìn rẹ̀. Ẹ má rò pé ẹ ti bú ọba lẹ́ni ẹ fẹ́ mú jẹ o. Bọ́ba òkè bó o bá ní kẹ́ ẹ mú jẹ, gbogbo yín pátápátá lọ́ba òkè ó nà lẹ́gbà. Ẹ̀kọ́ yẹn lẹ́ni. Torí ààyè ọba orí ni. Mo sọ yìí, ó ní ẹni àmì òróró mi ni kẹ́nikẹ́ni kó má àfi ẹni tó wòlíì tó bá jẹ́ wòlíì lóòótọ́ tá a bá rán sí ọba, àfẹni alásọtẹ́lẹ̀ àbí ẹni afọ̀rọ̀lọ̀ tá a bá ní kó wá dá sí, òun nìkan ló yege. Ṣí ọ̀rọ̀ yìí fún gbogbo tí ó fi kan Ọ̀wọ́ Adé, ṣí ẹ̀ kó kan Ọọ̀ni of Ifẹ̀, ṣí ẹ̀ kó kan Aláàfin Ọ̀yọ́. Ẹ máa pín in kẹ́ ẹ bá lè mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń fún ilẹ̀ Yorùbá ní wọ́jẹ́, torí pé omi tẹ́ ń bọ̀ ò gbà, ilẹ̀ tẹ́ ń bọ̀ ò gbà, atẹ́gùn tẹ́ ń bá wí ò gbà, gbogbo ohun tẹ́ ń sà ò gbà o, torí pé àwọn tẹ́ ẹ̀ ń bú, àwọn tẹ́ ẹ̀ ń yẹ̀yẹ́, àwọn tẹ́ ẹ̀ ń fọ̀rọ̀ wọn ta yín, àwọn ni ò jẹ́ kó nílẹ̀ ó gbà fún yín. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ dáfá, ẹ dá Ọ̀rúnmìlà, ẹ pe Ọ̀rúnmìlà àti ẹ pé gbogbo nǹkan tó wù kẹ́ máa pè nínú ayé, asán nínú asán, òun lẹ̀ mọ́fò. Ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ ní mú rere tì. Orúkọ mi ò yí padà. Ẹ ṣàtúnṣe kí ilẹ̀ Yorùbá bá lè, kí ilẹ̀ Yorùbá kó bá lè yege, kẹ́ ẹ ráàánú gbà. Tèmi nìyẹn. Ẹ wá àtúnṣe, yóò dára fún yín o. Ọlọ́run májẹ̀mú yóò dá yín lé. Orúkọ mi ò yí padà, wòlíì Ọmọọba Abíọ́dún ni mò ń jẹ́. Ẹ ṣí ẹ, ẹ pín ẹ, a ó tó máa pàdé láìpẹ́. God bless you. Bye for now.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.